Ẹ.
Màá ní kó lórí burúkú Àlàgbé kó má wọnú ilé.
Wọn ò bí ẹ̀dá. Ṣé inú ilé tiẹ̀ tó kọ́ àbí?
Màmí, àkọ́bí ọmọ yín ni mí.
Ìgbà náà wá ń kọ́. Ìgbà yẹn ń kọ́. Ó tó bẹ́ẹ̀ láti sọ pé kó mọ̀ wọnú bímọ. Ẹ ó tó bẹ́ẹ̀.
Àlàbí.
Fẹ́mi, ṣe last reaction tó fi dìde.
No, èmi rò pé ó fẹ́ ṣe bí kò fẹ́ dọbẹ̀ yẹn.
Ẹ
Ọbẹ̀ yẹn ni mo fi ní.
No, ìgbà tí mo lọ mo ṣí fìlà.
ẹ Ibi ẹbẹ̀ yẹn tí
Ok, ṣé ibi ọbẹ̀ yẹn ń sìn?
Ẹ ó sọ̀rọ̀ ó dẹ̀ dọ̀bẹ̀ ó wá ṣí fìlà.
máa fi dìde. Ọbẹ̀ again. And action man.
Wọn ò bí ẹ̀dá. Ilé tiẹ̀ tó kọ́ àbẹ̀kọ̀.
Wọ́n bí mi dáa.
Ẹ.
Wọ́n bí mi dáa. Lórí burúkú.
Bánkọ́lé.
Jẹ́ kí n sọ fún ẹ. Jẹ́ kí n sọ fún ẹ.
Ṣó o ti rí sọ́ni fẹ́ yẹn ni?
Òun gún mi gàràgàrà nulẹ̀.
Ṣó o ti rí?
Jẹ́ kí n sọ fún ẹ.
Bánkọ́lé.
Òun gún mi gàràgàrà nulẹ̀. Tó o bá dẹ̀ wà very careful, tó o bá ṣọ́ra ẹ, Àlàbí,
Kí ló fẹ́ ṣe?
kò ṣe kó tó fẹ́.
Wọ́n Ah, wọ́n.
Fẹ́ kí n lọ́wọ́ ẹ̀.
Hello, ladies and gentlemen, cast and crew, boys and girls. And it's a picture up for Femi Odugbesan on the set of Dangerous Love.
Thank you. Thank you, lovers. Thank you, Mama. Thank you so much. My director, I really appreciate. To all my DOPs, I really appreciate you guys.
Thank you so much for coming.
Thank you so much, Mama.
Thank you. God bless you.
Thank you, Mama.
Watch out for Femi in this movie. You will love it.
Ó ta lẹ́nu.
Thank you.
Thank you. Thank you so much.
Thank you, Mama.
Yeah, hold on.
Ó pariwo. Ó wá wọ́n jọ̀wọ́. Ó pọ̀, ó pọ̀. Ó pariwo. Ó wá wọ́n jọ̀wọ́. Ó pọ̀, ó pọ̀.
Let's go, let's go, let's go.
Thank you, everybody. The family get carried away. The family get carried away. We see our now.
Small doctor Akéwèjẹ ọ̀gá ńlá.
Well, oh yeah. Oh yeah. I dey kill mosquito.
Round.
This is
Ó pariwo.
Dr. Akéwèjẹ ọ̀gá ńlá.
Hey. Well, oh yeah. Oh yeah. Dance with everybody. Dance with me. Oh yeah. And the king mosquito.
Round.
Give me this.
Ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ máa jó lọ.
Let's go, let's go, let's go.
Thank you, everybody. Before we get carried away,
Ọmọ gbòòrò mo sálámọ̀. Call me small doctor Akéwèjẹ ọ̀gá